Gbéga o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, bàbá oníṣẹ́ ìyanu ni o bọ́lá, àwa máa rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi yìn, ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, ẹ̀yin bàbá lógo, oníṣẹ́ ìyanu ni, àwa máa rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa má rí bí o lọ́lọ́run wa. Ẹ jẹ́ a jọ gbéga o, ẹ jẹ́ a jọ yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa má rí bí o lọ́lọ́run wa. Ẹ jẹ́ a jọ gbéga o, ẹ jẹ́ a jọ yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa má rí bí o lọ́lọ́run wa. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ mẹ́ta lọ́kan. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ mẹ́ta lọ́kan. Ẹ máa yìn Olúwa, ẹ máa yìn. Ẹ máa yìn Olúwa, ẹ máa yìn. Gbogbo ènìyàn gbogbo, ẹ máa yìn Olúwa. Ẹ máa yìn Olúwa, ẹ máa yìn. Onílé ńlá, Ọlọ́run àwọn ọlọ́run, ọ̀rọ̀mọ níṣẹ́ fàyà sí Ọlọ́run tèmi. Kábíọ́ òsì, ọba tó ta sánmọ̀ bí ẹni taṣọ, Ọlọ́run tó lọ kánrin kése, bàbá fún aláìní bàbá ọ̀kan ògbógbò fún ayé. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Èmi ò yìn ọ́ mẹ́ta lọ́kan. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi ayérayé. Èmi ò yìn ọ́ mẹ́ta lọ́kan. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, torí Olúwa tí ó lágbára, tóbi rẹ̀ ó kó lákàwé o, kíyèsí o bàbá. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, torí Olúwa tó lágbára ni, títóbi rẹ̀ ó kó lákàwé o kábíyèsí.
Ó kábíyèsí rẹ̀ o bàbá, ọba ńlá, kábíyèsí rẹ̀ o bàbá. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, torí Olúwa tó lágbára ni, tóbi rẹ̀ ó kó lákàwé o, kábíyèsí rẹ̀ bàbá. Ẹ ó kábíyèsí rẹ̀ bàbá, ọba ńlá, kábíyèsí rẹ̀ bàbá. Èmi ò jó, èmi ò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Àwa yóò jó, àwa yóò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Àwa yóò jó, àwa yóò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Àwa yóò jó, àwa yóò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Thank you, Jesus. Mo ti tẹkú mọ́lẹ̀ wíbẹ̀, mo ti tẹkú mọ́lẹ̀. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé àìsàn mi ti dòfo. A ti tẹkú mọ́lẹ̀ lórúkọ Jésù, a ti tẹkú mọ́lẹ̀. A ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Mo ti tẹkú mọ́lẹ̀ lórúkọ Jésù, mo ti tẹkú mọ́lẹ̀. Mo ti tẹkú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ mi ti dòfo. Ṣé ìwé ọ̀fọ̀ rẹ ti dòfo? Ìwé àìsàn yẹn ti dòfo. Ìwé ẹjọ́, ìwé ẹ̀ṣẹ̀, gbogbo àkọsílẹ̀ ìnira ti dasán, ó ti dòfo. Ìwé ọ̀fọ̀ mi ti dòfo. Ìwé ọ̀fọ̀ wa ti dòfo lórúkọ Jésù. Tẹ̀kú mọ́lẹ̀, àti tẹ̀kú mọ́lẹ̀. Àti tẹ̀kú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Àti tẹ̀kú mọ́lẹ̀, àti tẹ̀kú mọ́lẹ̀, àti tẹ̀kú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Ìwé àìsàn yẹn ó ti dòfo. Ìwé ìbànújẹ́ ti dòfo. Ìwé ẹjọ́ yẹn ti dòfo. Àti tẹ̀kú mọ́lẹ̀, àti tẹ̀kú mọ́lẹ̀, àti tẹ̀kú mọ́lẹ̀, ìwé ọ̀fọ̀ wa ti dòfo. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bí a ṣe sọ ni yóò rí lórúkọ Jésù Kristi. Bí a ṣe wí ni yóò rí ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run sọ ní Psalm 34, Psalm 34 verse 8. Tọ́ ọ wò kí o sì rí i pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé. Tọ́ ọ wò kí o sì rí i pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà. Alábùkún fún ni obìnrin náà. Alábùkún fún ni gbogbo ọkàn tó gbẹ́kẹ̀lé. Gbogbo ẹ̀yin tí ẹ gbẹ́kẹ̀lé Olúwa ní àárọ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ ti tọ́ ọba àwọn ọba wò, ẹ fi ọpẹ́ yín fún ní àárọ̀ yìí. Ọlọ́run ńlá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó ń jẹ́ èmi ni. Mo dúpẹ́ pé Ọlọ́run rere ni ọ́, Ọlọ́run rere ni ọ́, Ọlọ́run tó ní inú funfun, Ọlọ́run tó ní ìwà funfun, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó ń ṣe rere lójoojúmọ́, ó ń ṣe rere sí ayé wa, ó ń ṣe rere fún ọmọ, ó ń ṣe rere fún ọkọ. Ọlọ́run tí ò fi ìgbà kan dáwọ́ ire dúró, ẹ fi ọpẹ́ fún ní àárọ̀ yìí. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, ọ̀rànmọ́ níṣẹ́ fàyàtì, bàbá fún aláìní bàbá, ọkọ fún gbogbo opó ayé, Ọlọ́run tó pọ̀ ní ipá, Ọlọ́run tó pọ̀ ní agbára, Ọlọ́run tó máa ń mú rírí jáde nínú àìrí, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, ayérayé nínú ayérayé, Ọlọ́run ńlá, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, Ọlọ́run tí ò yí padà, Ọlọ́run kan lánàá, Ọlọ́run kan lónìí, arúgbó láéláé. Ẹ fi ọpẹ́ yín fún. Ó ní tọ́ wò kí o sì rí pé rere ni Olúwa, rere ni Olúwa, olùdáǹdè ni, olùwòsàn ni, Ó máa ṣe ń dàyà kàpóńdàyà. Ọlọ́run àánú ni, Ọlọ́run tó ṣe gbẹ́kẹ̀lé ni, afinimọ̀nà ni, olùgbèjà ni. Olúwa gbé ọ̀gá torí pé rere ni ìwọ Olúwa. A tọ́ ọ wò, a rí i pé iṣẹ́ rere ló ń ṣe láyé wa. A rí iṣẹ́ rere rẹ láyé ọmọ, a rí iṣẹ́ rere rẹ láàrin wa, a rí iṣẹ́ rere rẹ nínú ẹbí wa, a rí iṣẹ́ rere rẹ nínú ìrìn àjò wa. Olúwa, dúpẹ́ iṣẹ́ rere tó tún ti bẹ̀rẹ̀ sí ṣe nínú ayé wa ní ọjọ́ tuntun, nínú ayé ọmọ ní ọjọ́ tuntun yìí láàrin wa. A dúpẹ́ iṣẹ́ rere tó ti pa láṣẹ ká ṣe ní ayé wa lónìí. A dúpẹ́ iṣẹ́ rere tí àwọn áńgẹ́lì rẹ yóò ṣe. A dúpẹ́ ìròyìn rere, a dúpẹ́ ìrànlọ́wọ́ rere, a dúpẹ́ ohun rere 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 tó ti pa láṣẹ láti fi tẹ́ ayé wa lọ́rùn lónìí. A dúpẹ́ pé a lè gbé apá, a dúpẹ́ pé a lè gbé ẹsẹ̀, a ti tọ́ wò, a sì rí pé rere ni Olúwa. A dúpẹ́ pé a gbẹ́kẹ̀lé ọ. Ọ̀rọ̀ Ọlọ́run pé ìbùkún ni fún ọkùnrin náà tí ó sì gbẹ́kẹ̀lé rẹ̀ lé ọ. Olúwa, dúpẹ́ pé a jẹ́ alábùkún fún, a gbé ọ̀gá ní ọjọ́ tuntun yìí. A dúpẹ́ fún ọ̀nà tó ti yà wá lẹ́nu. A dúpẹ́ pé tó tún ti bẹ̀rẹ̀ sí ṣe ní ọjọ́ tuntun yìí. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ọlọ́run tó ń ṣe rere, Ọlọ́run rere, màá yí kúrí máa sìndà. Ọ̀rọ̀ rere ní ọ̀rọ̀ rẹ, orúkọ rere ní orúkọ rẹ. Àwọn áńgẹ́lì rere rẹ ló fi ń ṣiṣẹ́ rere. Ògo ní fún Ọlọ́run ńlá, ògo ní fún Ọlọ́run bàbá àgbà, ògo ní fún olùgbàlà aráyé. Àìrí kúrí máa sìndà yà. Ta ni ò ní yìn ọ́? Ta ni ò ní forí balẹ̀ níwájú rẹ? Olúwa, mo wárìrì níwájú rẹ torí pé alágbára ni ọ́, torí pé aláàánú ni ọ́, torí pé afinimọ̀nà ni ọ́, torí pé òtítọ́ ni ọ́. Gba ọpẹ́ wa, gba ìyìn wa bí a ti ń yìn ọ́ ní àárọ̀ yìí. Gbogbo tí ò fògo fún ayé wa, Ọlọ́run máa mú kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí. Bá a ti gbé pẹpẹ ìyìn sókè, bá a ti gbé ohun ìyìn sókè, ohunkóhun nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ayé ọmọ Olúwa, nínú ilé wa, lórí ọ̀rọ̀ wa tí ò fi ògo fún Ọlọ́run, lórúkọ Jésù, irú nǹkan bẹ́ẹ̀ kó máa gbẹ dànù. Àìsàn, ìpọ́njú, làálàá, ohun tí ò fi ògo fún Ọlọ́run kó máa gbẹ dànù. Igi ọ̀pọ̀tọ́ gbẹ dànù. Ohun tí ò fògo fún Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan lọ́jọ́ tuntun yìí, nínú ayé ọmọ, nínú ìrìn àjò ayé wa, nínú iṣẹ́ wa, nínú ìgbéyàwó wa, gbogbo ohun tí ò fògo fún Ọlọ́run kó gbẹ dànù bí igi ọ̀pọ̀tọ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Tọ́ wò kí o sì rí wípé rere ni Olúwa ní ọjọ́ tuntun yìí. Mo gbàdúrà pé àwọn tí ò tí ì rí pé rere ni Olúwa nínú ayé wọn bí ó ti wù kó rí, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lónìí tí ó fi mọ̀ pé lóòtítọ́ èmi náà tọ́ wò, mo sì rí pé rere ni Olúwa. Bí ẹ ti ń darapọ̀ nínú àdúrà ní àárọ̀ yìí, mo sọ tẹ́lẹ̀ pé ẹ̀gàn ayé wa yóò di ògo ní orúkọ Jésù Kristi. Ẹ gbé oyin sókè ní àárọ̀ yìí. Gbogbo májẹ̀mú ikú nínú ọjọ́ òní, májẹ̀mú ikú, májẹ̀mú ikú lórí ọmọ, májẹ̀mú ikú òjijì lórí ọjọ́ òní, májẹ̀mú tí a bá òrùn dá, májẹ̀mú tá a bá òṣùpá dá, májẹ̀mú tá a bá ìràwọ̀ dá, májẹ̀mú tá a bá ilẹ̀ dá, májẹ̀mú tí a bá atẹ́gùn dá, májẹ̀mú tí a dá ní ọ̀run ni, májẹ̀mú tí a dá ní ayé ni, májẹ̀mú tí a dá nínú ìsàlẹ̀ ilẹ̀ ni, gbogbo májẹ̀mú ikú lórí àwọn ọmọ wa ní ọjọ́ tuntun yìí, ẹ̀jẹ̀ Jésù fagilé, fagilé, fagilé. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ní ọjọ́ tuntun, ní ọjọ́ ológo, ní ọjọ́ rere yìí, gbogbo májẹ̀mú tó lòdì, májẹ̀mú tá a bá ikú dá, májẹ̀mú tí wọ́n bá ìsàn dá, àṣà ti kọ́ wípé gbogbo májẹ̀mú yín, ẹ̀yin ọmọ òkùnkùn tẹ́ ẹ bá ikú dá, gbogbo májẹ̀mú yín tẹ́ ẹ bá àrùn dá, gbogbo rẹ̀ ní Olúwa lòun ó fagilé. Olúwa fagilé májẹ̀mú ikú òjijì lórí ọmọ, májẹ̀mú àìsàn òjijì lórí ọmọ. Olúwa fagilé lórí gbogbo àwọn ọmọ wa bí a ti ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Májẹ̀mú tó lòdì èyí tí a ti gbé kalẹ̀ nínú ọjọ́ òní, májẹ̀mú pẹ̀lú òòrùn, májẹ̀mú pẹ̀lú òṣùpá, májẹ̀mú pẹ̀lú ìràwọ̀, májẹ̀mú pẹ̀lú atẹ́gùn, ráìlì kórìmá sẹ́ńdàyà, gbogbo májẹ̀mú ikú òjijì, májẹ̀mú àìsàn lórí gbogbo àwọn ọmọ wa, ẹ̀jẹ̀ Jésù fagilé, fagilé, Fagilé lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi ní a gba àdúrà. Ẹ gbé oyin sókè. Gbogbo májẹ̀mú àìsàn, májẹ̀mú ìpọ́njú, májẹ̀mú ikú òjijì fún ayé mi lónìí nínú ìrìn àjò ní, májẹ̀mú ikú òjijì, májẹ̀mú àìsàn òjijì, májẹ̀mú ìnira òjijì, ẹ̀jẹ̀ Jésù bá mi fagilé, bá ń fagilé àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo májẹ̀mú tó lòdì, májẹ̀mú ìnira òjijì, májẹ̀mú ìṣòro òjijì, májẹ̀mú àìsàn òjijì, májẹ̀mú ikú òjijì. Àṣà ti kọ́ wípé gbogbo májẹ̀mú yín tí ẹ bá ikú dání a ó fagilé. Ẹ̀jẹ̀ Jésù gbéra ńlẹ̀ kó dìde. Ẹ̀jẹ̀ iyebíye gbéra ńlẹ̀ kó dìde. Ẹ̀jẹ̀ Jésù Kristi gbéra ńlẹ̀ kó dìde. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn gbéra ńlẹ̀ kó dìde. Lórúkọ Jésù gbéra ńlẹ̀ kó dìde, kó máa ṣiṣẹ́ lọ. Gbéra ńlẹ̀ kó dìde. Ẹ̀jẹ̀ Jésù Kristi gbéra ńlẹ̀ kó dìde. Fagilé gbogbo májẹ̀mú ìṣòro òjijì, gbogbo májẹ̀mú ìnira òjijì, gbogbo májẹ̀mú àìsàn òjijì, gbogbo májẹ̀mú ikú òjijì. Àṣà ti kọ́ wípé gbogbo májẹ̀mú yín, ẹ̀yin oṣó, ẹ̀yin àjẹ́, ẹ̀yin ẹlẹ́bọlógún, ẹ̀yin Jésébẹ́ agbègbè, gbogbo májẹ̀mú yín tí ẹ bá ikú dá ní ọmọ Ọlọ́run ó fagilé. Wo ẹ̀jẹ̀ Jésù kò fagilé májẹ̀mú ìṣòro fún ayé wa lónìí, májẹ̀mú ìkorò, ẹ̀jẹ̀ Jésù máa fagilé, fagilé, fagilé gbogbo májẹ̀mú ìpọ́njú, gbogbo májẹ̀mú ìṣòro òjijì, àìsàn òjijì, ikú òjijì lórí ọmọ, lórí ọkọ, lórí ayé wa lónìí. Gbogbo májẹ̀mú ikú òjijì ní agbègbè wa, lórí ilẹ̀ wa, lórí ìdílé wa, ẹ̀jẹ̀ Jésù fagilé, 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 fagilé lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù Olúwa wa. Àṣà ti kọ́ wípé jẹ́ kí Olúwa kó dìde, kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Ẹ pé orúkọ Jésù Kristi. Olúwa dìde, ọ̀tá ayọ̀ mi, ọ̀tá àlàáfíà mi, ọ̀tá ìyìn rere, ọ̀tá ọmọ mi, ọ̀tá ògo mi, Olúwa dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Olúwa dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Kígbe gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, àti kọ́ wípé jẹ́ kí Olúwa kó dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Àìsàn ọ̀tá Ọlọ́run ni. Gbogbo iṣẹ́ èṣù nínú ìrìn àjò ayé wa ó jẹ́ ọ̀tá Ọlọ́run. Gbogbo ìránṣẹ́ èṣù bíi Sọ́ọ̀lù, gbogbo ìránṣẹ́ èṣù bíi Ẹ́rọ́dù, gbogbo ìránṣẹ́ èṣù bíi Hámánì, gbogbo ìránṣẹ́ èṣù bíi Fáráò, gbogbo ìránṣẹ́ èṣù tá a gbé iṣẹ́ òní fún láti fi iṣẹ́ ayé wọn dí ayé wa lọ́wọ́. A ti kọ́ wípé jẹ́ kí Olúwa kó dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Ọ̀tá Ọlọ́run nínú ayé wa, ọ̀tá bíi Gòláyàtì, ọ̀tá bíi Sọ́ọ̀lù, ọ̀tá bíi Ẹ́rọ́dù, ọ̀tá bíi Fẹ́rò, máàlíkù pàṣẹ̀ndà, jẹ́ kí Olúwa kó dìde. Ọ̀tá ìṣerere wa, ọ̀tá ìdílé, ọ̀tá inú iṣẹ́, Olúwa tú wọn ká, tú wọn ká, tú wọn ká. Ọ̀tá tó lòun ó gbárí wa mọ́ wa lọ́wọ́, ọ̀tá tí ò fẹ́ aláyọ̀ lórí ọmọ, jẹ́ kí Olúwa kó dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Gbogbo ọ̀tá tó ní okùnbi tá a gbégbà, gbogbo ọ̀tá tó ní ìlérí Ọlọ́run ò ní ṣẹ ní ayé wa, gbogbo ọ̀tá tó ní ó di ìgbà táwọn bá tó kú kí ire ayé wa kó tó tẹ̀ wá lọ́wọ́, jẹ́ kí Olúwa kó dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Ọ̀tá ìyìn rere, ọ̀tá àlàáfíà àwọn ọmọ wa, ọ̀tá ayọ̀ wa, ọ̀tá ìpele tó kàn, ọ̀tá tó lónìí lọ́mọ, ọ̀tá tó lónìí padà wálé mọ́, ọ̀tá tó ní bí o ṣe lọ ní owó ṣe bọ̀, ọ̀tá tó ní kíkú ikú òní kó máa bá a lọ, ọ̀tá tó ní kó máa bá ìsàn lọ, ọ̀tá tó ní kí ilẹ̀ gbéra wò máa sí kápá ìlímọ̀sìndà, jẹ́ kí Olúwa kó dìde kí àwọn ọ̀tá rẹ̀ kó fọ́nká. Gbogbo àwọn tó kórìíra rẹ̀ kí ó sá níwájú rẹ̀. Yes, in the name of Jesus. Jẹ́ kí Olúwa kó dìde. Ọ̀tá àlàáfíà wa ò ní ẹ dasán, ẹ dòfo, ẹ túká, ẹ gbẹdànù, ẹ gbẹdànù, ẹ gbẹdànù, ẹ gbẹdànù. Ìṣòro tá a gbé kalẹ̀ lónìí, gbogbo àkọsílẹ̀ ibi ẹ gbẹdànù.
Gbogbo àkọsílẹ̀ ìpọ́njú ẹ gbẹ dànù. Gbogbo àkọsílẹ̀ àìsàn ẹ gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù, gbẹ dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ gbọ́ bí a ti ń kọrin yìí. Ó ti mú mi gbàgbé o ìbànújẹ́ ìgbà kan. Olúwa mú mi gbàgbé o ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo ń pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí à ń pè tó ń jẹ́. Ó ti mú mi gbàgbé o ìbànújẹ́ ìgbà kan. Jésù ti mú mi gbàgbé o àìṣedéédé ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí à ń pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, ìṣòro, wàhálà, ìpọ́njú ayé ẹnì kọ̀ọ̀kan, Ẹ̀mí Mímọ́ yóò fi ìgbàgbé sí lórúkọ Jésù. Ọlọ́run yóò fi ìgbàgbé sí ẹkún oṣooṣù, àìní oṣooṣù, ìṣòro ìgbàdégbà. Ọmọ Ọlọ́run yóò fi òpin sí lónìí lórúkọ Jésù. Olúwa gbọ́dọ̀ sọ ẹ̀gàn mi dògo. Ẹ̀gàn wa gbọ́dọ̀ dògo. Kò ṣeé ṣe fún wa kí a máa wá sí orí òkè Ṣẹ̀gàndògo níbi tí májẹ̀mú Ọlọ́run wà kí Olúwa má sọ ẹ̀gàn ayé wa dògo. Ẹlòmíràn bẹ̀rẹ̀ iléèwé kò lè parí, ẹlòmíràn kò lè rí iṣẹ́. Oríṣiríṣi nǹkan ló máa ń fa ẹ̀gàn sí ayé èèyàn, ṣùgbọ́n májẹ̀mú Ọlọ́run ni láti sọ ẹ̀gàn ènìyàn di ògo ní ọ̀nà ìyanu. Genesis 41. Gbàdúrà pé Ọlọ́run yóò sọ ẹ̀gàn ayé ẹnì kọ̀ọ̀kan di ògo lórúkọ Jésù. Thank you, Jesus. Genesis chapter 41. Genesis 41, ẹ jẹ́ ká wo verse 14. Nígbà náà ni Pharaoh ránṣẹ́. Genesis 41 verse 14. Nígbà náà ni Pharaoh ránṣẹ́, ó sì pe Jósẹ́fù, wọ́n sì yára mú jáde kúrò nínú ihò túbú. Ó sì fárí rẹ̀, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì tọ̀ Pharaoh wá. Just like that, years of imprisonment, gbogbo ọdún tó fi ń ṣe ẹ̀wọ̀n, ní ìṣẹ́jú kan àṣẹ kan jáde pé kí a lọ pe Joseph wá. Àṣẹ ìtúsílẹ̀ yóò wọnú ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí lórúkọ Jésù. Àṣẹ ìtúsílẹ̀ láti ẹnu Fáráò, ẹni tí Joseph ò tilẹ̀ mọ̀ rárá, òun ni Ọlọ́run lò fún láti sọ ẹ̀gàn ayé rẹ̀ di ògo. Ọlọ́run yóò lo ẹni tí a mọ̀, yóò lo ẹni tá a mọ̀. Ohun tó ń jẹ́ ẹ̀gàn nínú ayé wa, Olúwa yóò fi òpin sí lórúkọ Jésù. Tá bá wo Genesis chapter 41, tá bá wo verse 9. Nígbà náà ni olórí agbọ́tí wí fún Fáráò pé, èmi rántí ẹ̀ṣẹ̀ mi lónìí. Ayé ènìyàn lè wà nínú ẹ̀gàn nítorí pé ẹni tọ́lọ́run rán sí i kó lọ bọ́ aṣọ ẹ̀gàn, kó lọ pa àkọsílẹ̀ ẹ̀gàn rẹ̀ torí pé ẹni yẹn gbàgbé. Ni mo ṣe gba àdúrà ní ọjọ́ tuntun yìí ní orúkọ Jésù Kristi pé gbogbo olóore, gbogbo aláàánú, gbogbo ẹni tí Ọlọ́run yàn láti gbógun, láti dáná sun ẹ̀gàn ayé wa tí ó ti gbàgbé, Olúwa yóò mú wọn rántí lónìí. Àwọn tí Ọlọ́run ti pèsè láti jẹ́ olùrànlọ́wọ́, àwọn ènìyàn tí Ọlọ́run ti fi fún láti ran ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́, mo gba àdúrà pé wọn ò ní gbàgbé ayé ẹnì kọ̀ọ̀kan mọ́ lórúkọ Jésù Kristi. Torí kí a má bàa jẹ́ ẹni ẹ̀gàn ni Jésù Kristi fi di ẹni ẹ̀gàn. Torí kí àwa má bàa jẹ́ ẹni ẹ̀gàn ni Jésù Kristi ni ó fi wọṣọ ẹ̀gàn. Torí kí àwa má bàa di ẹni ẹ̀gàn ni Jésù Kristi ló ṣe gba ìtìjú wa rò. Mo gba àdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù pé gbogbo aṣọ ẹ̀gàn, Aṣọ ẹ̀sín, Olúwa yóò bọ́ dànù lórúkọ Jésù. Òdodo ló máa ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ̀ṣẹ̀ ó ní ẹ̀gàn fún gbogbo ènìyàn. Nígbà tí ẹ̀ṣẹ̀ bá parajọpọ̀, òun ló máa ń bí ẹ̀gàn. Mo gba àdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù pé gbogbo orísun ẹ̀gàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan yóò gbẹ dànù lórúkọ Jésù. Tí a bá wo ìwé Romans, Romans chapter 13, Romans 13. Thank you, Jesus. Tí a bá wo verse number 17. Amen. Romans 3:17. Bá wo Romans 3:17. Ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára. Ní bí ó ti wù kí ó rí, ojú kì í ti àwọn ọmọ Ọlọ́run. Hallelujah. Mo gbàdúrà pé ìtìjú àti ẹ̀gàn kò ní jẹ́ ti ayé wa ní orúkọ Jésù. Ọ̀nà àlàáfíà ni àwọn kò sì mọ̀. Mo gbàdúrà pé ọ̀nà rere, ọ̀nà àlàáfíà, ẹ̀mí mímọ́ yóò fi yé ayé wa lónìí ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ojú kò ní ti àwọn ènìyàn mi bí ó ti wù kó rí. Ìwé Joel chapter 2 ní ojú kì yóò ti àwọn ènìyàn mi bí ó ti wù kó rí. Tí ojú bá ti àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run ni ojú tì. Ohun gbogbo tó wà ní ìkáwọ́ Ọlọ́run lọ́lọ́run fi máa ń dáná sun ẹ̀gàn nínú ayé ènìyàn. Nígbà tí a mú Jósẹ́fù lọ sínú túbú, a wọ aṣọ ẹ̀wọ̀n fún un. Kì í ṣòun nìkan ni a wọ aṣọ ẹ̀wọ̀n fún. A wọ aṣọ ẹ̀wọ̀n yẹn fún Ọlọ́run tó ń sìn. Aṣọ ẹ̀wọ̀n yẹn ó ta bá Ọlọ́run torí pé à ń fi orúkọ Ọlọ́run pè é. À ń fi orúkọ Ọlọ́run pè é Jósẹ́fù. Torí náà aṣọ ẹ̀gàn tán wọ̀ fún Ọlọ́run bá wọ̀ nínú ẹ̀. Ọlọ́run sì sọ pé má wọrí o, ọ̀nà àrà lèmi ò fi sọ aṣọ ẹ̀gàn rẹ di aṣọ ògo. Ọlọ́run gba aṣọ ẹ̀gàn lára Jósẹ́fù, ó sì wọ aṣọ ògo fún un torí pé Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. Ọlọ́run náà yóò bọ́ aṣọ ẹ̀gàn ní ara ayé ẹnì kọ̀ọ̀kan lónìí ní orúkọ Jésù Kristi, torí pé ó ti ṣe ìlérí pé ojú kì yóò ti àwọn ènìyàn mi bí ó ti wù kó rí. Ojú kò ní ti ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo wa tí a wá fi ọ̀dọ̀ rẹ̀ ṣe ibi ìsádi. Jẹ́ ká wo Joel chapter 2. Joel chapter 2. Ẹ wo verse 27. Ẹ̀yin ó sì mọ̀ pé èmi wà láàrin Ísírẹ́lì àti pé èmi ni Olúwa Ọlọ́run yín, kì í ṣe ẹlòmíràn. Ojú kì yóò sì ti àwọn ènìyàn mi láéláé. Oríṣiríṣi ọ̀nà àìníṣẹ́ ó lè máa fa ìdójútì báyàn, àìlówó, àìlọ́mọ. Ṣùgbọ́n Bíbélì wí pé ẹ̀yin ó sì mọ̀ pé èmi ń bẹ ní àárín yín, torí ojú kì yóò ti àwọn ènìyàn mi bí ó ti wù kó rí lórúkọ Jésù. Gbogbo tó dàbí ohun ìtìjú, ohun ẹ̀gàn, ẹ jẹ́ ká gbóhùn wá sókè ní àárọ̀ ní bàbá, má ṣe jẹ́ kí ojú kó tì mí, nítorí tí mò ń gba àdúrà, nítorí tí ayé ti mọ orúkọ rẹ mọ́ mi. Àwọn tó ń ṣe inúnibíni sí mi ní kí ojú kó tì. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìtìjú ayé wa ìtìjú Ọlọ́run ni. Olúwa, má ṣe jẹ́ kí ojú kó tì mí. Àwọn tó ń ṣe inúnibíni sí ayé mi ní kí ojú kó tì. Ọlọ́run, gbogbo ìtìjú, ìṣẹ̀lẹ̀ ìtìjú, gbogbo aṣọ ẹ̀gàn nínú ayé ọmọ, Olúwa bọ́ dànù lórí ọmọ, má jẹ́ kójú ó tì mí. Lórí ìgbàgbọ́ mi, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, má jẹ́ kí ojú kó tì mí. Olúwa, àwọn tó ń ṣe inúnibíni sí mi ní kí ojú kó tì. Olúwa, má jẹ́ kí ojú kó tì mí. Lábẹ́ àkóso bó ti wù kó rí ní àsìkò pandemic yìí, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, má jẹ́ ń gba ìtìjú lórí ọmọ, má jẹ́ ń gba ìtìjú lórí iṣẹ́, má jẹ́ ń gba ìtìjú. Gbogbo aṣọ ìtìjú mi, Olúwa bọ́ dànù, Olúwa bọ́ dànù, Olúwa bọ́ dànù, Olúwa bọ́ dànù lórúkọ Jésù Olúwa wa. Ojú ìgbàgbọ́ èèyàn ò gbọ́dọ̀ tì yàn. Dáfídì wípé Olúwa, ìwọ ni mo gbẹ́kẹ̀mí lé, má ṣe jẹ́ kí ojú kó tì mí.
Ní agbára ẹ̀sín àti ìtìjú lórí ọmọ mi, agbára ẹ̀sín àti ìtìjú lórí ayé mi, agbára ẹ̀sín àti ìtìjú nínú ìdílé mi, agbára ẹ̀sín wọnú ìgbèkùn lọ lórúkọ Jésù. Gbogbo agbára ẹ̀sín, gbogbo agbára àbùkù, gbogbo agbára ìtìjú lórí ayé mi, lórí ìdílé, lórí ọmọ, gbẹ́ dànù. Agbára náà kó dasán, agbára ìtìjú kó dòfo, kó dòfo lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run yẹn tó bọ́ aṣọ ẹ̀wọ̀n kúrò lára Jósẹ́fù, Ọlọ́run náà ló bọ́ aṣọ ẹrú kúrò lára Esther. Ọlọ́run yẹn náà ló bọ́ aṣọ ẹ̀gàn kúrò lára Sarah tó wọ̀ ní aṣọ ìyá ọmọ. Ọlọ́run tó wọ̀ Esther ní aṣọ ayaba ní bàbá mímọ́ gba aṣọ àìsàn lára mi, aṣọ àìsàn, èmi ò fa aṣọ àìsàn bóra mọ́, aṣọ àìsàn, bàbá mímọ́ gba aṣọ ẹ̀wọ̀n lọ́rùn mi, aṣọ ẹ̀wọ̀n, èmi ò fa aṣọ ẹ̀wọ̀n bóra mọ́, aṣọ ẹ̀wọ̀n, bàbá mímọ́ gbaṣọ ìpọ́njú lára mi, aṣọ ẹ̀wọ̀n, èmi ò fa aṣọ ẹ̀wọ̀n bóra mọ́, aṣọ ẹ̀wọ̀n, bàbá mímọ́ gba aṣọ àbùkù lára mi, aṣọ àbùkù, èmi ò fa aṣọ àbùkù bóra mọ́, aṣọ àbùkù. Ẹ pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Agbára tó gba aṣọ ẹ̀wọ̀n tó wọ Jósẹ́fù ní aṣọ ògo, a bọ́ aṣọ ẹ̀wọ̀n rẹ̀, a bọ́ dànù lójijì, a wọ̀ ní aṣọ ògo. Gbogbo aṣọ àìsàn tí ayé gbé kalẹ̀ fún mi, gbogbo aṣọ àìsàn tán gbé fún ọmọ mi, ẹ gbàdúrà. Gbogbo aṣọ ogun, aṣọ ẹ̀wọ̀n, aṣọ ìnira, aṣọ ìpọ́njú, Olúwa dáná sun, Olúwa dáná sun, Olúwa dáná sun, Olúwa dáná sun. Olúwa, ìwọ ni à ń sìn. Gbogbo aṣọ ìnira, aṣọ ègún, aṣọ ogun, aṣọ ìtìjú, aṣọ wàhálà, aṣọ ìpọ́njú, Olúwa, bí a ti bọ́ aṣọ ẹ̀wọ̀n dànù lára Jósẹ́fù, iná kó bọ́ aṣọ àìsàn dànù lára ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Iná kó bọ́ aṣọ ìpọ́njú, aṣọ ogun, aṣọ ègún, iná bọ́ dànù láàárọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀gàn, gbogbo ìtìjú, gbogbo ẹ̀sín, gbogbo aṣọ rẹ̀, iná jó dànù lórúkọ Jésù. Gbogbo aṣọ àìsàn, gbogbo aṣọ ẹ̀wọ̀n, aṣọ ibojì, iná jó dànù lórúkọ Jésù. Ọlọ́run tó ń sọ ẹ̀gàn di ògo, Ọlọ́run tó sọ ẹ̀gàn Jósẹ́fù di ògo, Ọlọ́run tó sọ ẹ̀gàn Ẹ́sítérì di ògo, Ọlọ́run tó sọ ẹ̀gàn àwọn ọmọ Ísírẹ́lì di ògo, Ọlọ́run náà kó sọ ẹ̀gàn ayé ẹnì kọ̀ọ̀kan dògo. Májẹ̀mú tó ń sọ ẹ̀gàn dògo kó fọhùn agbára, kó fọhùn ìtúsílẹ̀, kó fọhùn ìdáǹdè lórí ayé ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀gàn ayé rẹ̀ kó di ògo, ẹ̀gàn ìdílé kó dògo, ẹ̀gàn ayé ọmọ kó di ẹ̀rí, ayérayé kó ṣe bẹ́ẹ̀. Ògo ìyìn ní fún Ọlọ́run tó ń sọ ẹ̀gàn dògo lórúkọ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.